Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó mà ga pọ̀ o. Ṣọ́rọ̀ yìí àbí nǹkan mi, kí ló dé tí kábíyèsí kan máa jẹ́ kọ́mọ yìí, Queen Naomi ìyàwó ẹ̀ máa bínú gbogbo ìgbà? Ṣùgbọ́n tí ní kẹ́ má yẹ kọ́mọ yẹn bínú. Ìjọ́ wo ni màmá yín yè sọ fún yín lójú àlá? Ẹni ìyá yín rí yín lójú àlá pé ẹ̀yin lẹ rí. Tó sọ fún pé ìrà gbọdọ̀ ra ọmọ yẹn Naomi o. Òṣì ò gbọdọ̀ ta o. Ìyà ò gbọdọ̀ jẹ́ o. Kí kábíyèsí kó bójútó ìyàwó tọ́lọ́run rán sí, ìyẹn kó má tún lọ fi ayọ̀káyọ̀ fọ́ o. Òun náà ló jí láàárọ̀ tó jó tínú ẹ̀ dùn pé bàbá òun ti ránṣẹ́ iṣẹ́ ayọ̀ sóhun. Òun ò dẹ̀ ní mú kí inú ìyàwó ẹ̀ bàjẹ́. Pé Naomi ní Ọlọ́run rán sí o, kó má fi ṣeré. Ẹ tún wo nǹkan tó tún ṣẹlẹ̀. Tí kábíyèsí tó fẹ́ fàyọ̀ fọ́, Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ṣàánú wa, má bá gbógun ti èṣù. Gbogbo agbára kágbára tó ń torment kábíyèsí. Ah, eléyìí ò ṣe lásán. Eléyìí ò tí ẹ̀ ṣe lásán. But bí kábíyèsí ṣe máa mọ bó ṣe, ah, Ọlọ́run ló bá ṣẹ́gun ogun yìí o. Kó mọ bó ṣe máa tọ́jú Naomi o. Bí irú eléyìí, wọ́n ní Naomi tún yarí sí pé bó ṣe dé Àkúrẹ́ ló ní kí àwọn elders kan dá owó dowry òun padà fún kábíyèsí. Ó lóun ò ṣe mọ́ àbọ̀ràn yẹn. Wọ́n ní kí ló dé? Kí ló dé? Ọmọ yìí, kí ló dé every time? Every time kó wá s'Àkúrẹ́, kó wá s'Àkúrẹ́, kó wá sá. Báyìí Naomi ò ṣe fáwọn ní ìsinmi lọ́hùn. Kábíyèsí ò jẹ́ kí Naomi sinmi lọ́hùn. Gbogbo àpá lóòótọ́ pé eléyìí ti pọ̀ jù fún ọmọ àwọn. Pọ́n káwọn kúkú dá owó. Kó dá owó kábíyèsí padà, kó fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ̀. Wọ́n náà ti dá Àkúrẹ́ lénìí o. Àwọn elders Àkúrẹ́ pé wọ́n ní àwọn wá return owó kábíyèsí. Wọ́n ní kábíyèsí pé rí wọn ó fẹ́ ṣe àjò, ó fẹ́ ṣe kábíyèsí ni. Wọ́n ní kì í ṣe àjò, káwọn ò tiẹ̀ fẹ́ àjò kankan. Àwọn ò fẹ́ àlejò kankan tí kábíyèsí fẹ́ ṣe wọ́n. Pé àwọn dowry làwọn á dá padà. Kábíyèsí ní ìtumọ̀. Òun ò lè gba dowry o, torí òun ò mọ̀ pé Queen Naomi ti bínú tó yẹn. Pé wọ́n ní kábíyèsí ní káwọn Àkúrẹ́ máa lọ, òun ò ní kankan gbà. Wọ́n ní divorce yẹn gangan ní Queen Naomi sọ pé òun fẹ́ divorce kábíyèsí. Ó ní òun mọ̀, wọ́n rẹ́rìn wàhálà tí wọ́n ní, wọ́n á ṣe gbogbo ìbàjẹ́ wàhálà tí wọ́n. But nǹkan tèmi kàn mọ̀ pé, ìyanu á ṣẹlẹ̀. Lágbára Kristi Jésù, ìyanu á ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run ọba ìyanu, ọba mi, atinilẹ́yìn, kójú má tini, ó máa ṣẹ́gun fún Naomi. Torí eléyìí lágbára, eléyìí ti pọ̀ jù. Pé kí àwọn elders látàkúrẹ́ pé kó máa lọ. Kọ́ pé kábíyèsí sọ fún wọn pé àwọn ò gbà o. Ó ní kó sọ fún Naomi pé àwọn ń bọ̀, òun ń bọ̀ lákúrẹ́. Kábíyèsí, a lè sọ pé ẹ ṣàṣìṣe. A dẹ̀ lè blame kábíyèsí torí wọ́n ní ẹni rọ́bà fín lọ́ba ń pa, báwo náà ṣe ń sọ. A lè yájú sí yín, a lè sọ nǹkan tí ò tọ́, but ó yẹ kí a sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀, kìkìdá ọ̀rọ̀ tó dùn, tó ṣe é gbọ́ létí. Kábíyèsí, ó kù díẹ̀ káàtò. Ọlọ́run á tọ́jú yín, Ọlọ́run á ṣẹ́gun fún yín. Gbogbo mistake tẹ ṣe, Ọlọ́run á bá yín tún tò. Á ṣe gbogbo mistake yẹn. Á mọ bó ṣe máa ṣe ìgbésí ayé yín sí, tí ìgbésí ayé máa fi dà. Kì í ṣe ẹ̀yin náà, àìmọye gbogbo ohun tí kábíyèsí ti ń ṣe lóríṣiríṣi. Ah! At the end of the day, ojú kábíyèsí dẹ̀ máa dá. Ó máa dá. Kọ́lọ́run kó jọ̀ọ́nú àánú ẹ̀. Kó jọ̀ọ́nú àánú ẹ̀. Wọ́n ní kábíyèsí kó tún kábíyèsí ṣe, kó tún àárín yẹn ṣe. Kí leléyìí, kí leléyìí, kí leléyìí? Ah! Eléyìí lágbára. Tí a máa sọ pé Kayamata ni problem kábíyèsí ni, àbí ó jẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná. Kí ló dé? Kábíyèsí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbójú, ó ti bẹ̀rẹ̀ sí ní gbójú. Kí ló wà lára Naomi? Kí ló fẹ́? Ó bá mọ̀ pé ó fẹ́ bá wọn fẹ́ ṣeré ìfẹ́. Ṣé Naomi wà lè ṣe ni? Bàbá mi àti Ọlọ́run mi wá dìde nínú àánú ẹ̀, kó wá ṣe ìyanu. Bó ti jẹ́ pé wọ́n fẹ́ ṣeré ìfẹ́, Wọ́n fẹ́ ṣe. Olúwa, ẹ̀yin lẹ mọ àárín ibẹ̀ yẹn. Ẹ̀yin mọ bẹ ṣe máa tún àárín ibẹ̀ yẹn tò. Torí eléyìí lágbára. Eléyìí tí Naomi rẹ̀ ti sọ pé òun ò ṣe mọ́ yìí. Ọlọ́run á ṣe ìyanu. Ọlọ́run kó wá ṣe ìyanu. Kíákíá Naomi ti kẹ́rù. Ó ti lọ. Kí, Naomi, bí mo ṣe ń wo Naomi, ó dà bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe ń sọ fún mi ní pé Naomi kì í ṣe ẹni tí èèyàn máa máa provoke ní gbogbo ìgbà. Ó dẹ̀ dàbí pé wọn kì í bá wí. Orí ẹ̀ ò gbà kó máa bá wí. Ìṣẹ̀dá ò gbà pé kó máa blame ẹ̀. Nǹkan tí mo rí nínú ẹ̀ nìyẹn. That is the number one. Number one thing tó jẹ́ pé ó wà very, wọ́n ń bá wí. Ìṣẹ̀dá ò fẹ́ kó máa bá wọn wí. So immediately á ti bínú. Immediately á ti bínú. Kó má máa mú bínú. Tó bá ti mú bínú, ó ti bẹ̀rẹ̀ sí ní bínú kíákíá ni. Ah, Ọlọ́run ṣàánú. Ọlọ́run ṣàánú. Kábíyèsí. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àwọn obìnrin yìí kan náà náà sọ pé kẹ́ lọ ṣe cleansing lára wọn. Kán lọ ṣe cleansing àbí báwo náà ṣe ń pè pé abomination ni wọ́n. Pé àwọn gbogbo èso, àwọn èso tó jẹ́ pé wọ́n ti, èso àjàrà tán ní kí Adam àti Eve má jẹ ńgbà yẹn. Wọ́n dẹ̀ lọ jẹ. Wọ́n rí ìbínú Ọlọ́run. Ọlọ́run má bínú sí wa o. Ọlọ́run kó jọ kó má bínú sí wa. Kí ni kábíyèsí rí lára olórí Tóbi? Olórí Tóbi tó jẹ́ pé ọmọ rìnrìn ni. Àwọn tó jẹ́ pé wọn ò gbére gbè. Gbogbo àbí gbogbo news tá à ń gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì nípa Tóbi. Kí ló tún máa wọn kábíyèsí lára irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Tẹ́ ẹ̀ tí ì ṣe cleansing, tán tí cleansing kí wọ́n tí ẹ̀ jẹ́wọ́. Wọ́n tí ẹ̀ sọ pé káwọn tí ẹ̀ lọ, kán lọ wẹra wọn mọ́. They are not for only kábíyèsí. Wọ́n kàn já, wọ́n kàn gbogbo ọkùnrin pátápátá jíjẹ ni. Ha! Ẹ̀mí mímọ́. Bá ṣe gbọ́ ni o, kì í ṣe àwa la sọ o. Kì í ṣe àwa la sọ. Ó jọ gàtẹ́ kò jọ gàtí. Ṣé kò wá fẹsẹ̀ méjèèjì tiro ni? Ẹ wo gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n á ní, Tóbi, Mariam lóyún. Kábíyèsí sọ pé òun kọ́ lòun ló lóyún. Kí ni ìtumọ̀ yẹn? Bí wọ́n ti rí pé gbogbo wọn náà ni wọ́n ti ní ex níta. Wọ́n fọkọ́lẹ̀ wá fẹ́ kábíyèsí. Wọ́n tún ṣe fẹ́ kábíyèsí, wọ́n tún ní àwọn boyfriend wọn lóríṣiríṣi. Ṣé ìyẹn lè máa sọ pé òun ló máa wọn kábíyèsí tó ti rí pé gbogbo alábàṣà ni gbogbo wọn? Kábíyèsí á sọ pé agbójúgbé á tún lóun fẹ́ súnmọ́ wọn. Queen Naomi mọ̀ pé ó ní bó ṣe jẹ́. Ó máa padà sáàfin kí kábíyèsí bẹ́ẹ̀ kó yá gbà, kó yá gbà kó padà o, torí eléyìí ò lágbó, eléyìí ò tiẹ̀ bọ́ sí. Ṣùgbọ́n kábíyèsí, kí ló dé tẹ bá ń sọ pé tẹ lọ sneak láti lọ mú Tóbi wọnú ààfin? Ẹ́, tí ó bá jẹ́ Tadéníkàwò, ṣé tó ti mọ, tó jẹ́ kí ọmọ yẹn, kí Tóbi lọ gba ẹ̀yìnkùlé, ó sápamọ́ lọ gba ẹ̀yìnkùlé. Tó bá jẹ́ pé nǹkan tó túrò tó ṣe kinní, ṣe bẹ́ẹ̀ sọ pé ìyàwó yín ni wọ́n. Kí ló tàn gba ẹnu ọ̀nà tá wọlé? Tórun bá dẹ̀ kàn wọ́n, gbogbo ayé máa mọ̀ pé Tóbi ní kinní kan, òun ní position kan lálẹ́ yìí, òun ló kàn ní week yìí o. Ẹ̀gẹ́ wo ni ká máa fi wọ́n pamọ́ nígbà tí ẹ mọ̀ pé irú kinní yìí ò dáa, nǹkan tí ò dáa ò dáa. Ó dáa. Ìyẹn lè máa fi mọ̀ pé ó ní bó ṣe jẹ́. Kì í ṣe lásán. Ó tún mọ̀ pọ̀ ló fà á. Ah, eléyìí lágbára o. Kábíyèsí tún bẹ̀rẹ̀ sí ní lagídí. Gbogbo agídí tí kábíyèsí lò tó ní kí Naomi tó bá wí yẹn, nǹkan tó bí Naomi nínú. But Naomi ń wá láti purify ààfin. Jẹ́ ká ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí. Kó bá ṣe ní kí wọ́n ṣe, kí gbogbo ààfin yẹn kó mọ́ tónítóní. Ẹ́, Ọlọ́run á máa tún àárín ibẹ̀ yẹn ṣe o. Wọ́n ní kábíyèsí ò gba dowry ẹ̀ pé ó ní kán padà. Òun ò fẹ́ pé òun máa padà wá láti lọ bẹ Naomi. Àfi kó yarí bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé eléyìí náà wá sí etígbọ̀ọ́ wa pé kábíyèsí lòun ò gba dowry o. Àwọn ará Àkúrẹ́ náà ti bínú. Ṣé èní ni iná ti ń bínú yẹn? Pàá lónìí, pàá lọ́la, pàá ní gbogbo ìgbà. Ṣé tójú èèyàn bá fọ́, ṣebí ràbàràbà ló máa máa wò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ̀yin èèyàn mi tó ọpọlọ wọn pé, tẹ mọ bẹ́ ṣe ń dá sọ̀rọ̀.
Kẹ́ bá mi gba eléyìí ní ìyẹ̀wò ká jọ sọ lásọdùn. Kẹ́ bá wa sọ fún kábíyèsí, èyí tó máa ti gbọ́, ká dẹ̀ sọ fún Naomi. Bíbélì sọ pé ìbùkún ni onílàjà, pé ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Ọmọ Ọlọ́run ni gbogbo wa o. Kọ́lọ́run kó ṣàánú wa. Jésù Olúwa wa. Àmín.